Kílárígbọ́ TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
That is the trademark. The trademark soundtrack of Alagbede. That is the trademark. The trademark soundtrack of Alagbede.
Nǹkan dáadáa la máa bá nu Alágbẹ̀dẹ. Ẹ mọ̀ pé ọmọ yín Jaiye Kuti ló ṣe é, kò dẹ̀ kí ń ṣe fíìmù tí ò bá dùn, so èmi mọ̀ pé nǹkan dáadáa la máa bá nu Alágbẹ̀dẹ.
April 2024. Distributed by the one. Tell somebody to tell somebody to tell somebody to tell somebody. The Alagbede is here. Alagbede is here. Alágbẹ̀dẹ. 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 Azeez Agbebiowe is in the building. The son of the legendary Agbebiowe himself. Azeez Agbebiowe.
Àti Jaiye Kuti fún Alágbẹ̀dẹ tí wọ́n ń ṣòlè ní, a máa kọ́ ọgbọ́n kan tàbí méjì níbẹ̀. A dẹ̀ máa wò nípa àṣà wa náà níbẹ̀. Ìyẹn ti di dandan torí pé nǹkan tó bá ti tọ́ mọ́ ayé àtijọ́, kò sí bí a ṣe ní sọ̀rọ̀ nípa àṣà ilẹ̀ wa.
Òṣòdú alágbẹ̀dẹ kì í tẹ́wọ́ gbowó. Wọ́n ní ọ̀dà alẹ́ kó máa lọ ní. Bó finá nílé lágbẹ̀dẹ wá ló ṣeun. Bó finá nílé lágbẹ̀dẹ wá ló ṣeun. Fínáfíná fíná ló fẹ́ lẹ́nu alágbẹ̀dẹ ṣàgàdà kí mo rọ̀ bẹ̀rẹ̀. Ọmọ ẹ̀gbọ́n mi, àbúrò mi, ẹ̀gbọ́n lówó, àbúrò lówó, gbogbo ilé wọn fi pọkàn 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 ṣe lọ́pọ̀ lágbẹ̀ẹ́dẹ. Ọmọ bí ó sí onírè wọn lérò mọ́, bí ó bá sí onírè wọn lè yẹ̀nà, tí ó bá sí onírè wọn ní ti gbogbo ẹrú, ẹrú onírè ní rọ́kọ́, ìwọ̀fọ́ onírè wọn rọ̀gbàdà, ọmọ bíbí onírè wọn rẹ̀ mú ṣékélé, ẹ̀mú ṣékélé ni wọ́n rọ nílé bàbá táwọn ìkọ̀ mi. Mo rọ́jò dé ìyàwó ara gbọ́lá yẹ́rọ fẹ́ ọmọ àdọ́kọ̀ níbi o, òun gbogbo ń so ọkọ̀ ní ààrẹ èrú àti jára.
Èjì ní gbé o, èjì ní gbé ara lágbẹ̀dẹ, àgbẹ̀dẹ ṣuṣu lọ́nà tirẹ̀. Èdè kò ní tẹ́wọ́ gbowó, wọ́n yà ní kẹ̀dá.
Bí ó bá sí onírè wọn lè roko, kò sí onírè wọn lè yẹ̀nà. Bí ó bá sí onírè wọn ní ti gbódógbó ẹ̀lú síwájú. Ìjọ tí alágbẹ̀dẹ ò bá rọrin, tọlọ́kọ̀tàládàá wọ́n máa rò lọ́nà òkú wọn ní wáńdé ti mú ìjẹ. Èso ṣàgbẹ̀ kójú ní títí wò á rí pé ìyá alágbẹ̀dẹ ò rọrin. Àgbẹ̀dẹ fàkàfìkì lọ́nà ọ̀tìrè ìmùkọ́ ọmọ rọ̀ tìrè èjì ní gbé ọmọ oníná èèsàn. Àgbẹ̀dẹ mi kùlà lọ́nà tìrè òṣónú alágbẹ̀dẹ ò ní tẹ́wọ́ gbowó. Èjì ní gbé arákùyà ọmọ lọ́kọ́ ọ̀rìn àgbẹ̀dẹ mi fàkàfìkì lọ́nà tìrè.
Alágbẹ̀dẹ o, ọkọ mi tí mo rojọ́ ìgbéyàwó ládé, òṣèlú alágbẹ̀dẹ kì í tẹ́wọ́ gbowó wọ́n ní ọ̀dà alẹ̀ kó máa lọ. Bó finá nílé lágbẹ̀dẹ wọn ló ṣeun, bó finá nílé lágbẹ̀dẹ wọn ló ṣeun. Fíná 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 ó fẹ́ lẹ́nu alágbẹ̀dẹ ṣàgàdà ni mo rọ̀ bẹ́ẹ̀rẹ̀. Èyí ni pé ọmọ ènìyàn èèfọn mọ́kù fẹ̀gì bí ó yókù níre bí ó bá sí onírè wọn lè roko.
Ẹ kálẹ́ o gbogbo ẹ̀yin olólùfẹ́ wa jákèjádò gbogbo àgbáláyé. A wá sí ibi fíìmù Alágbẹ̀dẹ by Aunty Jaiye Kuti. Ẹ mọ̀ pé màmá wa ni wọ́n, èèyàn dáadáa ni wọ́n, ìyá wa, ìyá gidi Aunty Jaiye Kuti. Kó tó bá mú mi jáde lálẹ́, tí mi ò wá jáde nìkan, tí mo jáde pẹ̀lú adé orí mi, ó yẹ kẹ́ ọ̀pẹ́ ni ẹ wà important. Fẹ́ kẹ́ wo fíìmù yìí o. Tẹ́ ẹ bá wò ẹ mí so, ẹ gbọ́dọ̀ wò kí ló wà nínú Alágbẹ̀dẹ, tala Alágbẹ̀dẹ, kí ló ń ṣẹlẹ̀ gangan nínú Alágbẹ̀dẹ. Ẹ má kí n já yín tán, ẹ̀yin ẹ lọ wò.
That is the trademark soundtrack of Alagbede. Blacksmith. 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 19 April 2024. Distributed by Film One. Tell somebody to tell somebody to tell somebody to tell somebody. The Alagbede is here. Alagbede is here. The Blacksmith is out today. Out in all cinemas. Across the nation.
Òjò rọ̀ látòṣù, Èdùmàrè jẹ́ ọ̀rọ̀ dọ́dọ̀ mi. Oríra pé mọ́ra o, à ń pẹ́ tẹ̀mí dire.
Ní tèmi nílé, ẹ̀yin ẹ̀gbọ́n mi, ẹ̀yin bàbá mi, ẹ̀yin àbúrò mi, mo kí n pé ṣe dáadáa lẹ́wà, ẹ káalẹ́, ẹ káàsán, ẹ káàárọ̀ gẹ́gẹ́ bí tẹ́yìn bá wà. Orúkọ tèmi ò tí ì padà, ọmọ yín náà ni Alhaja Aisha Bukola Adunni, aka Bukky Smart, ẹ̀ aya Arábì ọmọ Dáúdù, òṣèré onítàgé ni mí. Kí la wá ṣe níbí báyìí lálẹ́ yìí? Ah, ìwọ Ọlọ́run, èèyàn tí mo máa ń wò ní àwòkọ́ṣe, àǹtí mi, ẹ̀gbọ́n mi, elérépà mi, Jaiye Kuti, àwọn ló gbé sinimá ńlá kan jáde tó pè ní Alágbẹ̀dẹ Blacksmith. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ má jẹ́ kí ìran yín di ẹyọ kan. Tẹ́ bá ti wà lágbẹ̀dẹ, ó ti di ogún tó pé kí ni àwọn farabalẹ̀, wọn ò kọjú, wọ́n dẹ̀ lọ àwọn òṣèré, àwọn àgbààgbà òṣèré lọ́lọ́sí. Tẹ́ bá wo bí ọ̀rọ̀ yẹn ṣe lọ, story yẹn ṣe lọ, ẹ máa fẹ́ wò, ẹ máa fẹ́ tù wò. Ẹ àwa kì í pé ojú tẹ máa fi wò kò ní fọ́, owó tẹ máa fi máa wò kò ní gbọ́n lọ́wọ́ yín lágbára Ọlọ́run. Ẹ̀yin la máa máa bá, àwa la máa máa wá lágbára Ọlọ́run.
Kílárígbọ́ TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ. Kílárígbọ́ TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.